Àwọn dà ìyá àyà tó bá wọn ọmọ ṣẹ́.
Ta ni?
Ọtí ẹ̀dá ń bẹ́ lé èmi ni.
Èmi ló wá sí ní.
Mo wá pa ọ́.
Pátá ni.
Ìwọ.
Èmi.
Ipò tó kù fèfè. Bí wọn bá yà kà, mo sì yá aláya yàlàyàlà rẹ tó bí ọ kí n tún máa sìn wọ. Bá bá tiẹ̀ sọ fún wọn pé ìwọ lóye ìyálóde kan, ṣé kò yẹ kí wọ́n sọ fún ọ pé
Ẹ ó yẹ kí ẹ gbà fún mi ni.
Èmi ò
Ẹ bẹ́ẹ̀ ni, torí bó o bá gbà fún mi, ó ṣe tán tó rọ̀ wọn alákejì nù.
Lẹ́mi èmi rẹ ó ti dà òní náà ni kò ní dọ̀là. Ifá ni wọn nílé bá ń wí ló tún fẹ́ Àmọ̀kẹ́ ọ̀ bó bá ṣe bí ìṣe tèmi ó yá ilẹ̀. Ìràwé òní lọ́jọ́ ọ̀lẹ̀ kó sókè pẹ̀. Ilẹ̀ àjókòó dìde tòóṣẹ́ bá pápá kúta gírì ilẹ̀ ní bọ̀. Ilẹ̀
Ẹ wọ̀ lémi.
Ọ̀dàrà ìwọ náà ní nǹkan ti sí.
Òréré ayé ló dín fáfáyé. Ewé àtẹ̀ ló ní mọ̀ tẹ̀ ọ́ rìn. Ẹ̀dí ẹgbẹ́ o, ẹ̀dí ọgbẹ́ o, ó yá máa bá mi jì í wọlẹ̀, ó yá bẹ̀rẹ̀ sí í jì í wọlẹ̀. Ilẹ̀, ilẹ̀ pẹpẹ.
Ikú kan ò ní palẹ̀ ilẹ̀ ní ọ̀tẹ̀. Ògbólógbò àjẹ́ kan ò ní gbóná títí kò mú mi ọ̀rọ̀. Bí igi bá jà yìí dọ̀yà sí ni. Ògún máa ń tòkì. Ńgbà ilẹ̀ ilẹ̀ àjókòó dìde tó sábà pápá kúta gírì ilẹ̀ ní bọ̀. Ilẹ̀.
Orí mọ níwọ̀n, ẹ̀yẹ́ wo kókó mógún ológun, ẹbí inú orí mọ níwọ̀n.
Ẹ jèrè. Bẹ́ẹ̀ ni. Ó tó.
Ó sálẹ̀ ìyá mi o, ó sálẹ̀ bàbá mi o, ẹ mọ̀ sẹ́wọ̀n. Mo mọ̀ dúpẹ́, mo ti ṣẹ́gun ọ̀tá, mo ti rẹ́yìn òdì.
Èèwọ̀ òrìṣà ìdúró gógó là bóṣù awo, oṣù awo kì í dùbúlà rẹ̀, ikú rẹ̀ kì í ṣèní. Ewúrẹ́ ní lọ sóde ìwárọ̀, ewúrẹ́ ò mọ̀hún wọn, wọ́n pe ewúrẹ́ sóde ìwárọ̀. Àgùntàn ní lọ sóde ìwárọ̀, àgùntàn ò mọ̀hún wọn, ajá nìkan ló mọ̀hún wọn. Ó ní mo kí yín gbogbogbò, wọ́n ní ọmọkùn kan fi so lórí, kọ́mọ́sà kan fi ṣe gbákejì ẹ̀, kọ́ wá mẹ́sùrú gòdògbò kọ́ fi jọba láwùjọ lẹ̀kẹ̀, kẹsẹ̀ kó wá bọ̀nà, ẹsẹ̀ kó ò ní bọ̀nà káwo má délé, ajá lọ́tì jímèrè.